Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
I'm the bunch or skippers like Jamaican press call me Capella, like my South Africans call me the Coco Master. Ẹ káàbọ̀ sórí ètò yìí o, kí lẹ ra yí gbọ́, kí lẹ rí gbọ́, kí lẹ fẹ́ tún gbọ́ lórí eléyìí tó touch the die, tẹ́ bá touch ẹ̀.
Látàbàdé ọ̀run lébùté dídùn ní ìlú ológo ibùgbé títí láé. Mo wo àyíká, mo rí àwọn mímọ́ pẹ̀lú ayọ̀ lójú wọn. Wọ́n kọrin dídùn nínú ọ̀run. Èmi yóò wà níbẹ̀ nípa oore ọ̀fẹ́ rẹ̀.
Dáradára tí a sì ní ìrètí pé wọ́n ti wà níbi ìsinmi báyìí, kó bàa lè jásí pé nígbà tí ó kan ẹnì kọ̀ọ̀kan wa náà ká lè parí dáradára, ká sì lè fi ibi ìsinmi ológo ká lè fi ṣe èrè jẹ gẹ́gẹ́ bí orin tí àwọn akọrin ti kọ fún wa. Mo gbàdúrà yìí pé lábẹ́ ìwàásù yìí, ohun tí ẹ fẹ́ kó ṣẹlẹ̀ gan ní pàtó nínú ọkàn ẹnì kọ̀ọ̀kan wa bí a ti ń gbọ́ ọ̀rọ̀ náà, ẹ jẹ́ kó ṣẹlẹ̀ lórúkọ ti Jésù. Ìbẹ̀rẹ̀ àti òpin ìrìn àjò gbogbo ẹ̀dá nínú ayé. Mo fẹ́ kà láti inú ìwé Oníwàásù orí ìkẹta. Ìwé Oníwàásù orí ìkẹta. Tá a bá gbé Bíbélì wá, bá a ṣe ń pè é, ẹ jẹ́ ká máa sí i. Tá a bá sì gbé Bíbélì wá, ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ ká bàa lè láǹfààní láti gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún gbogbo ọkàn. Ìwé àwọn Oníwàásù orí kẹta láti ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ ìkejì, ó kà báyìí níbẹ̀ yìí pé olúkúlùkù ohun ni àkókò wà fún àti ìgbà fún iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀run, ìgbà bíbí ni àti ìgbà kíkú, ìgbà gbígbìn àti ìgbà kíká ohun tí a gbìn. Àwọn ọmọ wọn tí ìbá ṣe pé àwọn ètò kan ni àwọn náà ò bá wà níbí lónìí, ẹ bá mi kí hallelujah ńlá. Ohun tó dára jùlọ nìyẹn pé ènìyàn wà nínú Kristi, wọ́n wá sínú ayé, wọ́n sì fi ayé wọn fún Olúwa ní tòótọ́. Ohun tí ayé yìí kò ṣe ìdènà tàbí ìdíwọ́ fún wọn láti lè má ṣe dáhùn sí ìpè ẹlẹ́dàá wọn. Eléyìí ló tún fún wa lóyìn ìmúlọ́kànlé àti ayọ̀ wípé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run wọ́n wà níbi ìsinmi. Kókó mẹ́ta la fẹ́ gbé yẹ̀wò ní kánkán nínú ìwàásù náà. Kókó àkọ́kọ́ ni onírúurú àwọn ìrírí nínú ìrìn àjò ẹ̀dá. Onírúurú àwọn ìrírí tí à ń bá pàdé nínú ìrìn àjò ẹ̀dá. A gbé lọ́wọ́ alàgbà kan nínú ìwé mímọ́ nípa ìrírí rẹ̀ nínú ayé. Jẹ́ ká wo ìwé Genesis orí 47, 47. Genesis orí 47. Mo fẹ́ ka ẹsẹ̀ ìkẹjọ àti ẹsẹ̀ ìkẹsàn níbẹ̀. Ó kà báyìí ní ẹsẹ̀ ìkẹjọ. Fáráò sì bi Jákọ́bù pé, ọdún mélòó ni ọjọ́ ayé rẹ̀? Jákọ́bù sì wí fún Fáráò pé, 40 ọdún ni ọjọ́ àtìpó mi, ìyẹn ni 130. Ọmọ ló yẹ kó gbàgbọ́ nípa tirẹ̀, kó pinnu nínú ọkàn rẹ̀ yìí pé níwọ̀nba àgbà tẹ́mi náà ti dàgbà tójú bọ́, tí mo mọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì, ó mọ̀ dájú pé ìyà ò dára, ìyà tinú ayé yìí lódì wọn, ṣùgbọ́n tọ̀run ò ní ìyà ayérayé. Bẹ́ẹ̀ ènìyàn bá ń jẹ ènìyàn níyà, bí a bá ké gbàǹjarè sí Ọlọ́run, Ọlọ́run lágbára láti gbà ènìyàn kúrò lọ́wọ́ ìjìyà tí àwọn ọ̀tá tàbí àwọn onínúbíni fi ń jẹ ènìyàn. Ṣùgbọ́n sọ fún mi, nígbà tí Ọlọ́run bá dojúkọ ènìyàn kan, lọ́kùnrin tó ṣaláìgbọràn, lóbìnrin tó ṣaláìgbọràn, tó wá dojúkọ irú ẹni bẹ́ẹ̀ láti jẹ níyà lẹ́yìn ikú nínú ayé yìí, ta ló fẹ́ gba ènìyàn kúrò lọ́wọ́ Ọlọ́run? Ta ló fẹ́ gba ènìyàn kúrò lọ́wọ́ Ọlọ́run? Nítorí náà, ìpè ń dún lákòókò yìí pé níwọ̀nba àgbà tá a sì wà láyé, àwa síbí yìí, abájọ.
Láti mórí bọ́ yóò nà ẹ́ pé kó ronú pìwàdà lónìí, kó wo ọ̀nà rẹ bí nǹkan ò bá gúnrégé tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń bá wọn dásà látẹ̀yìnwá tí ò jẹ́ kó gba Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ. Ó jẹ́ gbọ́rọ̀, ó jẹ́ ronú pìwàdà lákòókò yìí. Gbàtí arábìnrin wa ń lọ, kò sẹ́ni tó lè sọ pé ah, jẹ́ kí n bá ọ lọ, jẹ́ kí n tẹ̀lé ẹ lọ. Rárá, bí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ báyìí, àdúrà tá a máa ń gbà náà ni pé Olúwa má jẹ́ ó jákúfà, má jẹ́ ó jákúfà. Kò sẹ́ni tó fẹ́ lọ, ṣùgbọ́n a fẹ́ akọ̀, a ó lọ ní ọjọ́ kan. Nítorí náà ọ̀rọ̀ Ọlọ́run ń kọ́ sí wa ní àkókò yìí pé orí àwọn ènìyàn búburú ò ní a ó dà sọ́run àpáàdì. Ọ̀run àpáàdì yẹn kì í ṣe bí wọ́n ti ń rẹ́rìn-ín, ṣe bí wọ́n ti ń jó, rárá o, wọ́n máa sọkún ni tọ̀sán tòru, igbe oró tọ̀sán tòru. Nítorí náà ẹ rí pé ìpinnu tí o bá ṣe lónìí òní yóò sọ ibi tí o máa wà lẹ́yìn ìgbà tí ikú bá pa ojú rẹ dé. Kò sí ìdánilójú pé gbogbo ènìyàn ni yóò di ọ̀pọ̀lọpọ̀ ọdún tàbá darúgbó kó tó fi ayé sílẹ̀. Ìgbàkigbà ni ikú lè kanlẹ̀kùn. Arábìnrin, èwo ló yàn lónìí? Ìyá tó wà níbẹ̀, èwo ló yàn lónìí? Bó ló fẹ́ parí eré ìje rẹ sí lẹ́yìn ikú nínú ayé yìí? Ẹ jẹ́ ká tẹríba, ká gbàdúrà, ká fi ara wa lé Olúwa lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Ṣe ìpinnu ọlọ́gbọ́n lónìí. Jáwọ́ nínú àpọ̀n tí kò yọ̀, kó gbómi lákaná, kó kọ gbogbo ẹ̀ṣẹ̀ náà sílẹ̀ pé Olúwa dákun gbà mí, Olúwa dákun gbà mí, Olúwa dákun gbà mí, mo tọrọ àforíjì. Bí ẹ̀ṣẹ̀ náà ti pọ̀ tó, lẹ́nikẹ́ni tó bá tọ̀ mí wá, ó lé mi ò ní ta wọ́n nù bó ti wù kó rí. Wọn náà lè ṣe ìpinnu ọlọ́gbọ́n lónìí pé Olúwa, mo dé bí mo ti rí láìsí àwáwí, mo fẹ́ kó gbà mí, mo fẹ́ kó ṣàánú fún mi, mo fẹ́ kó dáríjì mí, torí tèmi ni olùgbàlà fi kú ní Kálfárì. Mo fàyè mi fún ọ lónìí. Ó ṣe gbàdúrà gẹ́gẹ́ bí onígbàgbọ́, gbàdúrà ní ìkòríta tí mo wà yìí, èmi ò ní bojú ẹ̀yìn, èmi ó tẹ̀síwájú títí òpin kí n lè parí dáradára. Láẹnu rẹ kó gbàdúrà, kó bá Ọlọ́run sọ̀rọ̀. Bó ṣe ń gbàdúrà, Ọlọ́run ń gbọ́ igbe rẹ, yóò sì ṣe ìyanu nínú ayé rẹ. Ìpinnu tó bá ṣe lónìí òní yóò sọ ibi tí ó ti lo ayérayé rẹ. Ní orúkọ ìyanu ti Jésù alágbára ní àgbàdúrà.
It in the heart, in the life of the children, the husband and the family members, and the church she's leaving behind. In Jesus' name. As we be going now, Lord of glory, I pray that this word will continue to ring bell in our heart. And as many as are still in between decisions, you will help them to decide rightly in Jesus' name. Father God, for the answer. In Jesus' name we have prayed. Amen.
Ọba mi, ọba yìí, ọba mi, ọba òye, ọba tó dá láyé tó dá òkun, mímọ́ nínú ọ̀làlà òní pápẹ́ rẹ̀ níjà o. Jìyó Jèhófà alágbàwí ọ̀sẹ̀. Jìyó Jèhófà alágbàwí ọ̀sẹ̀. Wọ́n tún ní kí n sọ wípé máa gbọ́ bọ́mọ bá mọ̀ núrọ̀ ni.
Abọ́jà ìdá, ó bọ́bọ̀jà sọ́rùn. Ó dọ̀la.
Ká máa expand ibẹ̀ yẹn, ẹ kọ́ expand ibẹ̀ yẹn kọ́. Yá, orúkọ tèmi ni Yomi Fábíyì. Ó jẹ́ omi lè sọ pé nǹkan ìbànújẹ́ pé ìyá mi fi mí lẹ̀ sí ayé lọ, àmọ́ gbogbo wa la mọ̀ pé kí òbí ó lo 100 ọdún láyé, ìgbàkigbà tí wọ́n bá lọ, pàápàá tó bá ṣe dáadáa sọ́mọ, ó máa dùn yàn. Ó dùn mí gan, àmọ́ kò sí nǹkan tí mo fẹ́ ṣe, mo láti gbà fọ́lọ́run ni. Àná àwọn nǹkan tí mo rò pé mo tún jẹ wọ́n ni pé kéèyàn tún ẹ̀yìn wọn ṣe, kó àwọn nǹkan tó ti kọ́yàn, àwọn ẹ̀kọ́ tó ti filẹ̀ fún yàn, tó ti fi tọ́yàn dàgbà, kéèyàn má yẹ̀gẹ̀rẹ̀ kúrò ńbẹ̀. So àwọn nǹkan yìí ni mo ń gbìyànjú, tó dẹ̀ múnú mi dùn pé mo máa gbìyànjú àti ṣe wọ́n. My mother is somebody ẹni tí mo ẹ mọ̀, ẹni tájọ gbé papọ̀ for a long time ní títí tó rí kọ́ lọ ọjà láyé. Àdúrà Ọlọ́run ti ṣàdúrà fún, àdúrà wọn ti gbà, àmọ́ lábẹ́ bó tilẹ̀ wù kó rí, àdúrà tí mo kàn máa ṣe ojú pé gbogbo dáadáa tó ti ṣe nílé ayé, kí Ọlọ́run jẹ́ kó bá wọn, kí Ọlọ́run túbọ̀ tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, kó má rí wàhálà níbi tó wà, kó má rí dààmú, kí ìdùnnú Ọlọ́run kó máa bá wọn.
Lóní tèmi, Yọ̀mí, ìwọ ló máa ń tó ṣe ẹ́ tó fi tẹ́wọ́ àdúrà. Yé àdàbà kan wà lẹ́yìn ọgbà, àdàbà mímọ́ ni. Àdàbà kan wà lẹ́yìn ọgbà, àdàbà mímọ́ ni. Ní mẹ́lọ́mẹ́lọ́, ẹ máa bọ̀, ẹ ṣé mo dúpẹ́. Bóyá ikú lẹ́bàá bọ̀ nígbà tí kú mi pa ni. Láìkí ṣéǹjì kọ́kọ́rọ́ yẹn. Ṣéǹjì ẹ̀ ṣéǹjì ẹ̀. Nígbà tárùn mi sẹ́ni kí ló rí yá mi.
Tí rẹ́rìn lè bọ wípé ogun àwọn àṣojú mo rò pé àlọ́ wa ní Oǹdó lọ́bù ọ̀dàbí wà pọ̀pọ̀ǹdó kì í mọ̀ sí eré eré mà kọ́ lélẹ̀. Ẹgbẹ́ bá ní tó jẹ́ lọ́lọ́sọ̀ ẹnu ẹ̀ ayọ̀ tiwa. Bá ní tó jẹ́ lọ́gọ́ tiwa ẹnu ẹ̀ ayọ̀. Ọpọlọ lèmi lọ lọ́jọ́ kọrin tèmi. Ọpọlọ lèmi lọ lọ́jọ́ kọrin tèmi yàtọ̀. Ọpọlọ lèmi lọ lọ́jọ́ kọrin tèmi yàtọ̀. Ṣàkàn lèmi lọ lọ́jọ́ kọrin tèmi yàtọ̀ ọ̀gá sọ fún. Sábà kí ló yẹ o? Kí ló yẹ ká ọ àdúgbò? Báyìí tó sì lè sọ̀rọ̀ kan. Ẹgbẹ́ bàbá ṣe nǹkan báyìí. Torí papọ̀ jájọ́ tí ọ̀rọ̀ o. Àjẹ́ wípé ẹni tó ṣe ẹ̀kọ́ ó ti ṣe dáadáa ju wọ́n dáàbọ̀ ìfáwọn èèyàn ṣe ń ṣíwájú. Ajẹ́gbẹ́ni náà ó ti jẹ́ nínú ọmọ iṣẹ́ máa sábà yàtọ̀ kọ́ sẹ́nikẹ́ni. Oníwádìí ìwé kí mi ẹ̀ ìyàwó mi. Ọmọ tí wọ́n bá làbàgà ẹ̀ pẹ̀lẹ́ ọ̀gájọ́ ẹ̀gbọ́n bá sọ. Olórí ẹgbà níbí. Àwọn ní ìtajà àwọn tí bá àwọn àti wa àwọn ẹ̀gbọ́n àwọn ìyá wa àdúgbò ọ̀dà bẹ́ẹ̀bẹ́ẹ̀. Àwọn bàbá wa bẹ́ẹ̀ níbí tọ́jú ní ìtajà tó ń tọ́ mi dáadáa àdúgbò ọ̀dà bẹ́ẹ̀. Òṣèré pàrọ̀ ní níbí, olórí bẹ́ẹ̀ níbí, onírọ́bà bẹ́ẹ̀ níbí, oníjòjò bẹ́ẹ̀ níbí. Gbogbo owó dàgbà ìrẹ̀lẹ̀ máa gbẹ́jọ́. Wọ́n wá nítorí ẹ̀kọ́ wa ní ìyàwó mi bá mi àti gbogbo lé. Artist nice lọ́rẹ̀ fún màmá wa. Bàbá wa kò búra. Ìyàwó fàbíyẹ tó filẹ̀ ṣáàṣọ búra àti kọ́dà àbọ̀. Adé ìmọ̀sọ́fún ẹ ìjọba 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 ìjọba. Ẹgbẹ́ Princess Ìfẹ́mídé, àwọn ọmọ fẹ́ kọrin, wọ́n kọrin káwọn wá káwọn showcase ní lásìkò yìí. Àwọn kóòṣì máa ń padà wá wọn dáàbò adìrẹ̀ lọ́gásán. Ẹ nítèmi nítèmi o, ọ̀jẹ̀ bá yọ sí mi ọ̀tẹ̀. Ẹ sọ fún ọ̀jẹ̀ bá yọ sí ìjọ ọ̀rọ̀ mi máa rẹ̀. Nítèmi nítèmi o, jẹjẹ bá yọ sí mi ọ̀tẹ̀. Ẹ sọ fún ẹja àbọ̀sẹ̀ ọwọ́ mi máa rẹ̀ fún gbogbo. Ẹ̀yin tí sọ́kọ́ ní abẹ́gbẹ́ àbọ̀dá ní abẹ́gbẹ́ wọn kọ́ wá tó. Sọ pé ìjọba kò tẹ́ ọmọ jáde ọmọ tójú ní mọ́lẹ̀ nìkan. Ọmọ tójú ní mọ́lẹ̀ nìkan. Àpàdàbọ̀ o, àpàdàbọ̀ ìjẹ́ mi lé princess o. Ìfẹ́ mi lé princess o.
Ẹwà rẹ̀ tó yí ayé ká, ó ń sọ̀tọ̀bọ̀ rẹ̀ ó bó ti pọ̀ tó. Gbogbo ẹ̀dá, ẹranko àti ewébẹ̀ ń yọ̀. Iṣẹ́ ọwọ́ Máa júbà rẹ̀ ọ̀run. Ohun ayé kún fún ọ̀run. Kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo. Kí ni ọba ṣe mí tí n ò nílé máa júbà? Ọlọ́run wọ̀ láṣọ, ògo ló fi kàkàjà ọ̀rẹ́. Ìfẹsẹ̀ rẹ̀ ó mú wọn lórí àpáta. Ẹṣin rẹ̀ ń fògbó ń yan lórí àwọn òkun. Iṣẹ́ ọwọ́ rẹ̀ dédé lókè nílẹ̀, wọ́n júbà rẹ̀ òye. Kí ni ó wà ṣe tí n ò nílé máa júbà rẹ̀ ọ̀run? Ohun ayé kún fún ògo. Ohun ayé kún fún ògo. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo. Kí ni ó wà ṣe mí tí n ò nílé máa júbà rẹ̀? Oyún gbọ́dọ̀ tí ó ti ó bá alágbàwí ó jẹ́ ẹgbẹ́. Tí ó bá. Mímọ́ nínú ọ̀la òní kan pé níjà. Ọba tó dá ayé, ọba tó dá ìkókù. Ẹ̀sọ̀ ẹ̀sọ̀ nítorí Ọlọ́run ọba. Òun má máa lọ di tàrà òkò. Ibẹ̀ kárí ìbọn sọmọlú màgà. Ibẹ̀ lẹ́lẹ́kọ̀ọ́. Ibẹ̀ kárí ìbò ẹlẹ́gùsì kan. Ibẹ̀ lẹ́lẹ́kọ̀ọ́. Ọmọ ìmọ̀lẹ̀ máa gbọ́ òun jábọ̀ rẹ̀ bọ́. Yọ̀mí ọ̀rọ̀nù gbà lábẹ́ igi àánú. Ọ̀rọ̀nù gbà lábẹ́ igi àánú. Ìbànújẹ́ ti kẹ́rù rẹ̀, ó ti sá lọ. Tòun tàgbà kọ́ bá ẹjọ́ ìbànújẹ́ kò sí lọ́rọ̀ rẹ̀ mọ́. Òun jábọ̀ rẹ̀ bọ́, òun kọ́ nílẹ̀. Tàbí ló ṣe ní kí n sọ yìí, ó ní kí n sọ wípé ẹ̀dọ̀ sì máa nílò. Ire, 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 ọba nílò, ire, ọba ayọ̀, ire, ọba nílò, ire, gàdàgàdàgàdà, gàgà, gàgà, gàgà. Gbọ́dọ̀ ó ti mú ẹgbàgbé. Ìbànújẹ́ ìgbà kan.
Wọ́n fọ orúkọ tí ń dààmú ìpè. Aṣíwájú ogun lálọ, ọba mi akẹ́yìn ogun lábọ̀. Kábíyèsí àfọjọ́ gbogbo pàrọ̀jọ ikú ọba tí ò ní tọ́kú wò tí kò fi ìtàn nílẹ̀. Òkìkí kìkì kìkì ọ̀kàkà òkìkí mọ́ láyà lọ́wọ́ àrọ́ àgbà mi ọba mi àgbàlagbà oyè. Ah, kábíyèsí rẹ̀ ìwọ lọ. Kábíyèsí rẹ̀ ìwọ lọ. Àdàgbà máa má kú sàǹtìrà mọ́ ni. Kábíyèsí rẹ̀ ìwọ lọ. Kábíyèsí rẹ̀ ìwọ lọ. Kábíyèsí rẹ̀ ìwọ lọ. Àdàgbà Ṣé o àpàpàtàn níṣẹ́ ìyanu àtòbàjáyé. Kúfàyà kùnú ló gbé sọ́mọ́rò kò yà lé wa lórí. Ó tẹ́lẹ̀ pẹrẹsẹ nínú ẹ̀mírúgbìn ti jáde láti inú kòtò ló ti pè wú. Inú kòtò kòtò inú kòtò la máa gúnlẹ̀ sí ilẹ̀ ní ajẹ́ wa. Àṣẹ tó pa fóòrùn lòdù ọ̀kìrì ká oṣù máa ń yọ lásìkò tiẹ̀ kò níra wọn lọ́wọ́. Àwa márìírí níṣẹ́ sàǹtì àdìtú lọ́rọ̀ ẹ. Ọba tó ṣojo tó tún ṣọjà ṣèkọ́ amúbíọyẹ. Ṣe yánú ara láyé mi kò yọ̀tá lẹ́nu. Ẹ̀yọ àgbàdo là ń pè ó jọ mí lójú. Ìgbà àgbàdo mà lóhùn àṣẹ lọ́hùn. Ọlọ́run ọba ló ní máyẹ̀hùn àtàfọ̀ṣẹ́ lọ́wọ́. Ìwé tùkọ́ lọ́yọ̀ òun lò ẹ̀dá lónìí yẹn. Kásíbẹ̀rẹ̀ sẹ́nu pògèdè. Ṣàkàrà lásán kọ́dìrún alámọ̀yà ìṣàwọ̀ kí ni ò lè ṣe. Orúkọ wa la ló múnú mi dùn. Orúkọ wa la ló fún mi láyọ̀. Orúkọ wa la ló fún mi lówó. Ah, orúkọ wa la ló mórí mi wú o. Orúkọ wa la ló múnú mi dùn. Orúkọ wa la ló fún mi láyọ̀. Orúkọ wa la ló fún mi lówó. Orúkọ tá ń pọ̀ lọ́hùn ọlọ́hun jù ẹ̀ lọ. Orúkọ tá ń pọ̀ lọ́hùn ọlọ́hun jù ẹ̀ lọ. Orúkọ tá ń pọ̀ lọ́hùn ọlọ́run jù bẹ́ẹ̀. Orúkọ tá ń pọ̀ lọ́hùn ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Yọ̀mí o, mo ní gbogbo tí mo dúpẹ́ lórí ló tún yẹ mi. Àní gbogbo tí mo dúpẹ́ lórí ló tún yẹ mi.
Hey guys, my name is Yomi Fabiyi and you are logged on to Kí la rí gbọ́. Nǹkan tẹ́ fẹ́ gbọ́ náà ni pé kẹ́ gbọ́ ayọ̀, ìròyìn ayọ̀, top entertainment news kẹ́ gbọ́. Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wọ, ẹ máa fọ.
Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Bàbá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kí la rí gbọ́ náà.
Ṣé ti gbọ́?
Kí lẹ gbọ́? Dèrèlè ló pariwo, ẹ̀yin tèmi, ó yá, ẹ máa gbé lọ.